N ò bí èèyàn ta ló fẹ́ gbóná wojú ẹkùn láì sáwo. Tí ẹ bá gbàgbé, ṣé ẹ mọ̀ pé níjẹta ní Ìyábọ̀ Òjó ló dé padà ẹ̀yìn òṣèré orílẹ̀-èdè Nàìjíríà? Àwọn ènìyàn tí wọ́n ní, ṣùgbọ́n ṣé ẹ mọ̀ pé Very Dark Man kò sí lórílẹ̀-èdè Nàìjíríà bá a ṣe ń sọ̀rọ̀? Ṣùgbọ́n kí ló mú wa gangan látìgbà tí eyín Ìyábọ̀ Òjó tó ti dé sí orílẹ̀-èdè Nàìjíríà ló ti ń fi síkànnì ayélujára rẹ̀ pé kò sí bàbá ẹni náà, kò sí ìwọ ló ń dí àmì. Ṣé ẹ lérò pé ọ̀rọ̀ yìí yóò máa lẹ́yìn, yóò máa lẹ́yìn? Èyí ò tí VDM bá dé, ṣé ẹ lérò pọ́lọ̀ yìí yóò lẹ́yìn? Ó máa di wọ́wọ́wọ́ o, wèrè ni wọ́n padà fi wo wèrè ara wọn, àbí kí ni èrò tiyín? Ṣùgbọ́n bá a ṣe ń sọ̀rọ̀, ká tó máa lọ sọ́wọ́jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ̀yìn wọ́n ẹjọ́ ẹ̀bọ, ẹ bá tẹ subscribe button yìí sórí YouTube channel wa. Àwa náà pétépété ayé kò ní bá wa. Ṣùgbọ́n gẹ́gẹ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí, gbogbo ìgbà ni Ìyábọ̀ Òjó ló ń fi síkànnì ayélujára rẹ̀, ló ń fi àwọn orin tó jẹ́ pé ó ń fi àwọn orin, ẹ ti mọ̀rú àwọn orin yẹn náà, àwọn orin tí yẹn ó fi mọ̀ yìí pé kò sẹ́ni bọ́dì, kò sẹ́ni náà tó lè gbójú ojú ẹkùn láì sáwò Ìyábọ̀ Òjó. Tá a wá láwo, ṣé ká wá sọ pé VDM láwo ṣó lè gbéná ojú oko ẹkùn Ìyábọ̀ Òjó báyìí? Ẹ gbọ́, àwọn ènìyàn ti ní kó má lọ jẹ́ pé Ìyábọ̀ Òjó lọ bá rẹ̀ nínú gbàgà tí VDM bá dé. Kí lè rò tiyín?